Ọwọ́ tẹ̀ o, ẹ ẹ ọwọ́ tẹ̀ Boko Haram, ọwọ́ tẹ̀ wọ́n o. Ẹ ṣe yé, ọwọ́ tẹ̀ o, ẹ ọwọ́ tẹ̀ wọ́n o, ọwọ́ tẹ̀ kidnapper, ọwọ́ tẹ̀ o. Ẹ bá wọn pé wọ́n ní Lady K gbé wọlé. Ariwo ipò, ariwo ìgbọ́dọ̀ pọ̀. Ah, jubilation ńlá lélẹ́yìí, ẹ̀yin màmá, bàbá. Ọwọ́ tẹ̀ Boko Haram kidnapper, ọmọ Yorùbá. Ọlọ́run á túbọ̀ bá wa mú gbogbo àwọn people yìí. Ẹ jẹ́ wá play video fún yín, kẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu kidnapper tó ṣẹ̀ṣẹ̀ mú, kẹ́ wá gbọ́ bó ṣe ń lọ. Ẹ bá mi máa ṣí ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jò tutù, ẹ má jò tutù. Àníṣe alálẹ̀ gbọ́dọ̀ dìde ìgbéníjà, alálẹ̀ gbọ́dọ̀ dìde ìgbéníjà fún wa lẹ̀ Yorùbá. Alálẹ̀ ò gbọ́dọ̀ sùn. Gbogbo ibi táwọn people bá fara pamọ́ sí, àti nílẹ̀ Yorùbá, àti nílẹ̀ Yíbò, àti nílẹ̀ Haúsá, alálẹ̀ gbé wọn jáde. Ọba tó dá ayé, ó yá, kó wọn síta, jẹ́ kó wọn pálábà wọn máa ségi, because ìtẹ̀gẹ̀sílẹ̀ yẹn ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ń sùn, ó ti pọ̀ jù. Ẹ wọ búbù tí mo wọ̀ yìí, ara àwọn new arrival wa, ọjà wa tó ẹ̀ṣẹ̀ dé ni o. Ẹ ti mọ̀ pé tí bá ti wá polówó aṣọ, mo máa wọṣọ tèmi sísàlẹ̀. New arrival ní búbù tẹ̀ ń wò lọ́rùn mi. Mo ní size 16, mo ní size 14, mo ní size 16, 14, 12. Three size ni mo ní. Ṣé rí aṣọ tẹ̀ ń wò yìí? Ó dẹ̀ ní gèlè. Ṣé wá rí àdìrẹ yẹn fúnra rẹ̀? Ẹ̀yin tẹ́ bá mọ àdìrẹ, ẹ confirm ẹ̀. Àdìrẹ ńlá lélẹ̀, kì í ṣe àdìrẹ kékeré, àdìrẹ ńlá tó gbáski òun laṣọ tẹ̀ ń wò lọ́rùn mi. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀, ẹ gbá mi láago. Jẹ́ wò ṣé lè lápò eléyìí ò lápò, bóyá mi máa lápò, I don't know. Mo sọ fún yín pọ́jà tó ẹ̀ṣẹ̀ dé ni. Ẹ òun rèé, ẹ wo bó ṣe fine. Ẹ̀yin big mummy, ọwọ́ yín dà? Ẹ jẹ́ kí n rọ́wọ́ yín o. Ẹ ọwọ́ tẹ Boko Haram, ọwọ́ tẹ, ọwọ́ tẹ, ọwọ́ tẹ, ọwọ́ tẹ, ọwọ́ tẹ Boko Haram, ọwọ́ tẹ. Ẹ pa ọwọ́ pálábà wọ́n ségi, ọwọ́ pálábà wọ́n ségi, ó ségi, ó ségi. Ẹ wá rajà, ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ má bínú, máa polówó ọjà. Gbogbo ọ̀nà tí bá mọ̀ ni máa fi polówó ọjà mi o. Ẹ má bínú pé jẹ́ olótú bá délé ni. Ẹ wá ra ohun tí mò ń tà. Àwa Lady K Osha Prapra soap. Ẹ jẹ́ ń gbé wá sí tòsí. Lady K Osha Prapra soap òun lélẹ̀. Ó ṣá, yes, ó mú dákú. Mi ò ṣe kò gbà, mo lò, mi ò ríṣẹ́ ẹ tutọ́ ẹ̀ dànù. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àṣírí ńlá ló wà ń bẹ̀. Ẹ rí pé yàtọ̀. Eléyìí ò ń ṣe ready made o, kò ń ṣe ready made lélẹ́yìí o. Lady K made lélẹ́yìí, Lady K made òun lélẹ́yìí. Ẹ wá gbọ́ṣẹ́ wò, kẹ́ wá wo bó ṣe ń lọ. Confam apá àti òṣì. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ní fún yín lòfo. Ẹ jẹ́ kọ́kọ́ play fídíò kidnapper nù ká tó máa tẹ̀síwájú. Ẹ jẹ́ gbé MP wá. Ẹ jẹ́ kọ́kọ́ fún wa ní fídíò kidnapper. Ẹ ọwọ́ tẹ̀ o, ọwọ́ tẹ̀ Boko Haram, ọwọ́ tẹ̀ wọ́n o. Ah, àwọn people ti bayé jẹ́ Nàìjíríà. Wọ́n bayé jẹ́, wọ́n bọ̀ òun jẹ́. Kidnapper bayé jẹ́, wọ́n bà òun jẹ́. Ọlọ́run á túbọ̀ máa bá wa mú wọn one by one. Ṣẹ́rádìrẹ tẹ̀ ń wò yìí, ó ní stone o. Aṣọ ìfà party àwọn lọ́balọ́ba lélẹ́yìí lọ, party àwọn oníjòyè níjòyè ló lọ, party àwọn Ọ̀tẹ́dọ́lá, ẹ́ party àwọn Dangote, party àwọn Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀. Ibi táwọn ilé lọ nìyẹn o. Eléyìí ò ń ṣe aṣọ party àwọn Olúwo o, kò ń ṣe aṣọ party ọba Olúwo o, kò ń ṣe aṣọ party ọba ìlú Ìmáṣà yìí o. Aṣọ àwọn lọ́balọ́ba tó gbàsíkì òun lélẹ́yìí. Mi ò ṣe kò gbà. Mo ti sọ fún yín pé ní tìtẹ́ bá fẹ́ máa bọ̀ wá, a upgrade sí ní gbogbo ìgbà ní bá ṣe bẹ̀rẹ̀ kọ́ nínà nínú kọ̀rọ̀ yàrá. Gbogbo ìgbà la máa upgrade. Ní ìsẹ̀wọ́n náà ti ní local made ọṣẹ tuntun wa tó dẹ̀ gbàsíkì, ó gbàsíkì. Ó yẹ kí tí wọ́n bá polówó ẹ̀ fún yín láti bíi 2 weeks, but mo fẹ́ káwọn èèyàn kọ́ lò wò náà, kí n wo iṣẹ́ wò náà. Ẹ so ẹ gbàgbé àtàtò iyọ̀ dùn òun ni ike kékeré lélẹ̀. Ṣé ike kékeré kì í ṣe kẹ́ má ṣì lò fún 2 months. Ike kékeré because ó foam dáadáa. Ẹ̀yẹ ṣáà ó kọ́ fi scrub body yín. Èyí tẹ́ bá fi scrub body yẹn náà ní kẹ́ lọ́ọ́ fi wẹ̀. Ẹ nídàá tí bùnmí lọ́ọ́ fi wẹ̀, kò dẹ́ ṣe pé ẹ máa gbọ́n sí body. Láfter ọ̀sẹ̀ kan, ẹ wá fún mi feedback. Mo fẹ́ rí review yín ní comment section.
Gbogbo ẹ̀yin tẹ́ ń rajà lọ́wọ́ mi, mo fẹ́ máa rí review yìí. Kì í ṣe orí WhatsApp mi lè máa send review sí. Ẹ máa bá ń jù sí comment section káwọn èèyàn lè mọ̀ pé yes, confam ni mò ń tà fún yín. Tí n bá ta confam fún yín, àní máa tẹ̀síwájú débi tá a dé yìí. Confam ní apá àti òṣì. Ọlọ́run ló ṣe yìí o, kì í ṣe ènìyàn, kò lè bàjẹ́. Inú mi dùn o. Tí bá ti gbọ́ pé wọ́n mọ àwọn kidnapper báyìí, I'm always happy. Inú mi máa ń dùn lára ọ̀tọ̀, ayọ̀ mi máa ń kún yàtọ̀. Ẹ jẹ́ n play video. Ẹ bá ń share, ẹ bá ń like, ẹ bá ń love. Ó yá.
Abubakar wetin?
Abubakar Usman.
Usman. Back here. Abubakar.
Come dey stress me for my local government.
How much una collect from the woman una kidnap? How much?
Huh?
How much una collect from the woman?
Na 1 million and a half.
You and how many of una?
Na e be three people.
Three people. Where the gun una hold? Where the gun dey?
Na dey for my brother.
Your brother hand. So the Alhaji, where Alhaji dey stay? Where they get that car una dey use?
Ẹ máa gbọ́ o.
Na Abuja dey go, because I no know the house.
Okay. Now, this one na Abubakar. Na him be this one.
Na him be Abubakar.
This one na him say he kill soldier.
Eh.
E get mark for where?
E get mark for hand here. And e get the one wey he say e get for somewhere here, but for here, he say na him kill soldier man.
Okay.
Yeah.
How many of them?
There are three. There are three of them. One have the main Fulani wey no dey hear English have mark here and it's fair.
When they kidnap you?
They kidnap me on Thursday.
Last week Thursday.
Yes.
And yesterday, okay, yes, okay. All right. Sorry. So today is the 8th July. We are somewhere in Ogwashi-Uku, by Zungo, Adonta Road.
Adonta.
So how many of una follow kidnap the woman?
Na three.
Which day una kidnap the woman?
Today, 6 days.
6 days now. Okay. So which kind gun una hold?
Na pump.
Pump. How many gun?
Na one.
Where you from come?
Me?
Your state where?
Me, I dey for Niger.
Okay.
Where you from come? No be dey for Niger. Where you from come? Your state, your where dem for born you?
Niger.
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 So who carry una come? Who carry una come Ogwashi-Uku?
Nobody, na me come for myself.
The other two people, how you take meet them?
Na here I see am.
Una come go do the work.
I come enter.
So how much una collect from this woman?
1,500,000.
So your other two members, where dem dey now?
Two people.
Wey follow you go kidnap.
Na for inside bush, the time when I hear we dey talk for bush. Na that time I run.
Where those cow wey una carry? Where the cow dey?
And before na cow Alhaji Kinko. Na that cow.
How much una give Alhaji?
Huh?
How much una give Alhaji?
Alhaji, I no take for Alhaji now 2 months.
How much una give Alhaji for the cow wey for bush, wey we see for bush now? Those cow. How much una give the Alhaji for the cow?
Na Alhaji.
Ẹ máa bá mi dé point point o.
This one for today now. That cow for bush this night, last night.
Okay.
Who get the cow?
Okay. The cow na that my brother wey run.
Na him get am for inside that bush.
Who get am for am?
So where the cow dey now? Where those cow dey?
My own.
Those cow wey your brother get wey run.
The time wey hear for bush. Na that time carry am run.
Carry am run. Okay. All right.
They carry cow. Abi where the cow dey? Where the cow dey? No be gun. Cow.
Okay, cow.
Where the cow dey?
My own.
Your brother own. Nama.
Okay, my brother, all of them na Alhaji, the cow Alhaji dey follow.
Like, wetin be the Alhaji wetin?
That Alhaji Kinko.
Kinko. For where dey stay?
The house na dey for Abuja.
Okay, no problem. How much una share? How much you share for the money wey una share? How much you share?
That money?
Comot for there.
My own. My own na 400,000.
400,000. How much your brother share?
All of them na 400,000, which na 500,000.
Una share am. How long you don stay for this town? For this our place? How long you don stay here? For how long? How many times you don, like, how many months? Years?
Okay, I dey 2 months.
2 months for here. What of your brothers wey run? How many of them? How long they don stay here?
All of them na here as the two.
Ṣé gbọ́ o?
Na here as.
Where dem dey live inside Ogwashi? Dem dey live inside Ogwashi?
Na that the Ogwashi e come.
Wait. Where una dey stay for? Where una dey stay? Where una dey stay? Where?
For Ogwashi.
Where una dey stay?
For Ogwashi, me, I no pass 2 days, 1 day.
Where you dey stay? Where una dey stay for this Ogwashi? Where una dey stay?
Okay, the car wey dey now.
Where una dey, where dey sleep? Lie down for here.
For bush. Now.
Before nko, where you dey stay for Ogwashi?
Before I dey for cow.
Abubakar. Abubakar. Dey answer me o. Abubakar.
Abubakar, where you from?
For Niger.
You come here again? You go come here again?
No, no go here.
Oh.
Ẹ̀yin màmá, bàbá, ṣe rí àwọn point dìmú nínú ìbéèrè tí wọ́n ń bi Boko Haram terrorist kidnapper yìí? Olórúkọ mẹ́ta, àwọn ni Boko Haram, àwọn ni terrorist, àwọn ni kidnapper. Ṣe rí point tí mo ní kẹ́ máa dè, ṣe rí dìmú bẹ́ẹ̀? Ó mà ṣe o.
You still wear shoe, you no get respect. You still wear shoe.
Àwọn tí wọ́n ní tí kulé ò bá pa ni, tòde ò lè rí ni pa. Ṣe rí pé wọn ò parọ́? Mi ò mọ̀ bóyá fídíò ìbóyá understand dáadáa. Tẹ́ bá understand dáadáa, ẹ bá mi kọ sí comment section. Ẹ máa wọ pé kí ló fa jubilation Lady K? Ṣé ilẹ̀ Yorùbá náà ti mú wọn ni? Ṣèbí tó bá ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá lẹ́nìí, tó ti dalẹ̀ Yorùbá rú, wọ́n á lọ lẹ̀ Yíbò. Gbogbo yẹn sì máa wá wọn kiri nílẹ̀ Yorùbá. Wọ́n á gbalẹ̀ Yíbò náà lọ, wọ́n á lọ máa dabẹ̀ rú lọ. Tó bá ti dabẹ̀ náà rú tán, wọ́n á tún gbéra. Tẹ́ bá ń gbọ́ gbéra jí má sọ ọ̀rọ̀ burúkú tí mo fi rẹ́rìn. Tó bá tún ti wá dabẹ̀ rú tán, wọ́n á tún gbéra kúrò ńbẹ̀, wọ́n á tún padà sílẹ̀ Yorùbá. Ohun tó bá ti ń mú Olódùmarè tó ń bá wa ṣe, tí wọ́n mú wọn nílẹ̀ Yorùbá, tí wọ́n mú wọn nílẹ̀ Yíbò, ó tó pẹ́. Ẹ wo ibi tí Fúlàní làwọn ti wá. Kí ló wá mú mi sọ wípé tí ikú ilé ò bá pa ní, tòde ò lè rí nípa? Ẹ gbọ́ nǹkan tí Boko Haram sọ. Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yẹn ní gbọ́mọgbìn. Ẹ jẹ́ káwọn èèyàn wá máa ṣe kí ni, kí wọ́n máa mọ bó ṣe ń lọ, kó ní kálukú lè máa mọ irú ọkọ̀ tóun fẹ́ wọ̀, kó ní kálukú lè máa mọ bóun ṣe fẹ́ rin ìrìn àjò ayé òun nínú Nàìjíríà yẹn. Ìyẹn tó mú ìsìn, ó ṣẹ̀ṣẹ̀ dé ni o sí ilẹ̀ Yíbò tó ti mú yẹn, ó ṣẹ̀ṣẹ̀ dé 2 months. Àwọn mẹ́ta ló ṣiṣẹ́, wọ́n dẹ̀ ní ìbọn. Kábíyèsí, kábíyèsí, wọ́n ní ìbọn lọ́wọ́. Ẹ wá wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìkànnù wọn ṣẹ̀ṣẹ̀ dé sí ibẹ̀ yẹn ìyẹn lọ́mú yẹn. Àwọn méjì tó kù, wọ́n ti ń gbé nínú ìlú yẹn tipẹ́tipẹ́. Ló túmọ̀ sí wípé shoemaker tó ń ṣá, tó ń bá yín ṣe ọ̀rọ̀ bàtà só bàtà yín, tó wà ládùúgbò yín, Boko Haram ni o, kidnapper ni. Ọlọ́dẹ àdúgbò tẹ́ gbà tó ń bá yín ṣàdúgbò yín, kidnapper ni o. Mẹgáàdì tẹ́ gbà sínú compound yín, nítorí àwọn ọmọ Yorùbá ya ọ̀lẹ, wọn ò láyà kẹ́bọjẹ. Ẹ lọ gba Haúsá tí ò gbọ́ pa, tí ò gbọ́ pó, ṣùgbọ́n máa gbọ́ wípé bó ṣe máa mú pásì yín sílẹ̀ tó máa fi kidnap yín, kidnapper ni. Gbogbo àwọn Fúlàní tẹ́ fi ojú wípé innocent làwọn eléyìí, mò ń fi àsìkò yìí sọ fún yín wípé wọ́n ń ṣe innocent o. Mo ń fi àsìkò yìí jẹ́ kẹ́ mọ̀ wípé wọn ò kí ń ṣe innocent. Apanigidi ni wọ́n, ọ̀daràn pọ́nbélé ni wọ́n, kò sí ọmọre nínú wọn. Àwọn ọmọ Fúlàní tẹ̀rọ pókè, àwọn ló máa ń pọnmi fún yín ládùúgbò, àwọn ló máa ń bá yín roko ládùúgbò. Mo ń fi àsìkò yìí sọ fún yín wípé kidnapper ni wọ́n. Pẹ̀lú àlàyé tí guy ṣe fún wa yìí, àwọn Fúlàní méjì tó ti wà nínú ìlú, tí wọ́n ti ń gbénú ìlú, tí gbogbo ìlú ti mọ̀ wọ́n, gbogbo èèyàn ti mọ̀ wọ́n, wọ́n ti jọ ń ṣe àjọṣepọ̀ nínú ìlú. Àwọn jápa, wọ́n escape. Èyí tó jẹ́ àlejò tó ṣẹ̀ṣẹ̀ dé sí ìlú yẹn, tí ò tí lò ju 2 months lọ, òun lọ rí mú. Wọ́n dẹ̀ ní ìbọn. Ẹ wá jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin màmá, bàbá, ẹ jẹ́ ká padà sórí màálù.
Màálù tí wọ́n fi ń ṣiṣẹ́, tí ẹ máa fi rò bóyá màálù làwọn eléyìí sìn, tí àwọn ọba wa, ah, má ṣe o. Anyways, ọ̀run máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Tí àwọn ọba wa fi ń pè wọ́n ní Fúlàní tó ń da ẹran, tó fi sọ wípé màálù ló ń dà, that same màálù ni wọ́n fi operate, fi kidnap woman yẹn. Àwọn kan tó ti wà nínú ìlú, hey, morogo Naija, my country, tí wọ́n ti wà nínú ìlú yẹn, tí wọ́n ń sin màálù, tó fi màálù bójú, àwọn ni wọ́n jọ ń ṣiṣẹ́ pẹ̀lú tó ṣẹ̀ṣẹ̀ dé láti lè máa kidnap. Gbogbo inú igbó tẹ́rí tó ń kó màálù lọ yẹn, wọ́n ló ń wo ibi tí ilẹ̀ ti tẹ́ tí wọ́n lè kidnap èèyàn pamọ́ sí, tèmi àti yóò ní mọ̀ pé èèyàn wà ń bẹ̀, tí ìjọba ò ní mọ̀ pé èèyàn wà ń bẹ̀. Àwọn inú igbó tó dí dáadáa, tó jẹ́ wípé ó máa ba sójà gan lẹ́rù láti wọ́n pé à, èèyàn gbọ́dọ̀ wọnú igbó yìí o, kó lọ pàdé kìnìún, kìnìún máa yàyàn yakayaka ni. Fúlàní ń gbé bẹ́ẹ̀. Igbó tó ń ba èmi àti yín lẹ́rù láti tẹ́rí sí káwọ́ bẹ̀ lọ ẹ́, Fúlàní ń gbé bẹ́ẹ̀. Wọ́n kidnap àwọn èèyàn síbẹ̀, wọ́n ń ṣiṣẹ́ bí nínú bẹ̀. Tí Fúlàní bá ti ṣe operation tán ní Ọ̀yọ́ State, á gba Anambra lọ. Ẹ̀yin tọ̀yọ́, ọ̀tá yẹn ṣì máa dààmú kiri, ẹ̀ máa wá Boko Haram kiri inú igbó láì mọ̀ pọ́nà ẹ ti jìn, ó ti ju báńgà lẹ̀ fún yóò ti bá tiẹ̀ lọ. Ibi tó tún wá lọ yẹn, á tún wá lọ dábẹ̀rú, á tún gbéra, àwọn èèyàn ṣì máa wá kiri. Gbogbo àsìkò táwọn wá kiri lọ́run, yóò ti wá ń bòmí tó ti ń ṣe operation. Yorùbá, Yorùbá, where are we going? Ṣé bá ṣe máa máa wòran ni? Ṣe rí wípé àsìkò táwa ibà yìí sìn kò ń ṣàsìkò ẹ̀fẹ̀ o. Ah, tí Lady K bá ń kéyín síta, òun ló mọ ohun tó ń pa lẹ́rìn o. Tẹ́ bá lọ torí pé Lady K ń ṣe show me your 36 o, ẹ́ káyìn náà wá rò pọ́nrọ́ eré lọ́rọ̀ tó wà lẹ́yìn ọ. Mi lọ́mọ Nàìjà o, mi lọ́mọ Nàìjà o. Àwọn tí mo sì ní Nàìjà náà, Ọlọ́run á bá mi ṣaláàbò lórí wọn o. Ẹ má wò pé Lady K ń fẹ́ yín, kẹ́yìn náà wàá máa rẹ́rìn pé ẹgbẹ́ bó ṣe ń sọ̀rọ̀, wọ́n ti ọ̀rọ̀ ẹ̀rín kọ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ẹ̀rín yẹn ó ní ìtumọ̀ tó pọ̀. Ọmọ Yorùbá, ẹ̀rín yẹn ní ìtumọ̀ tó pọ̀. Òun lọ̀rọ̀ ẹ̀rín Lady K o. Àfi ká so ṣòkòtò wa gírí ní ìkórí tata dé ìyá ọmọ Yorùbá tata. Mo mọ̀ wípé alálẹ̀ ọba tó mọ wá, tó mọ wá, tó ní wá, tó ní ìpín wa, á túbọ̀ bá wa máa ti Sunday Igboho lẹ́yìn. Bí Àrèzè Àrèzè lọ́pẹ́ tó mú àwọn people yìí, bó ṣe máa ń lọ bá wọn mú Boko Haram nìyẹn o, bó ṣe máa lọ mú terrorist nìyẹn o ní ilẹ̀ Yíbò o, tí àwọn ọmọ Yíbò dẹ̀ dìde ogun tí o. Ó dìde tán, tó bá ti lọ bẹ́ẹ̀ yẹn, wọn àtàwọn ọlọ́pàá gbogbo wọn lọ́jọ́ máa ń lọ. Ó dìde tó dẹ̀ ń jà fitafita fún ilẹ̀ Yíbò. Wọn ò ní kó fò kó níṣó o. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ afọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bá tẹni jẹ́, ọ̀tẹ̀ àtẹ̀yìn mọ́lẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń dìtẹ̀ Sunday Igboho, tẹ́ ń dìtẹ̀ aláàánú wa, ọ̀tẹ̀ àtẹ̀yìn mọ́lẹ̀ o. Ogun Boko Haram á kó yín o. Elédùmarè ti pín dáadáa o. Ó fi gún mi fún wọn nílẹ̀ Yíbò, nílẹ̀ Haúsá, òun ya pòkì sí wọn lọ́rùn. Ó fi àrísìn ààrẹ àrísìn, ó fi yẹn bò wọ́n láṣìírí nílẹ̀ Yíbò, ó bá wọn mú kidnapper. This same àrísìn gbram tíṣẹ̀lẹ̀ Ọ̀yọ́ State ṣẹlẹ̀, àwọn ọmọ Yorùbá dìde post ẹ̀ báyìí ni wípé kí ìjọba Ọ̀yọ́ kó ránṣẹ́ sí guy. Guy ń ṣiṣẹ́ gan o. Ọ̀ guy tí mo gbé fídíò ẹ̀ wáyìí, ó ń ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà fún wọn nílẹ̀ Yíbò. Àwọn ọmọ Yorùbá dìde post ẹ̀ báyìí tí wọ́n hashtag government wípé kí wọ́n ránṣẹ́ sí kó bá wa lọ gba àwọn ọmọ Ọ̀yọ́ jáde. Ìjọba ò ṣe bí páwọn rí o. Àtúndí kan fún Sunday Igboho láṣẹ. Ọlọ́run kí àwa náà lẹ̀ Yorùbá. Alágbára bìkan ọlẹ́bọ̀mí ni alágbára tiwa náà wà nílẹ̀ Yorùbá tọ́lọ́run ń lò fún wa, tó dẹ̀ ń ṣe iṣẹ́ tẹ́lẹ́dùmarè ń tìlẹ́yìn, tó ń ṣiṣẹ́ ribiribi, tó ń gba àwọn èèyàn sílẹ̀ lọ́wọ́ Boko Haram, tó jẹ́ wípé orúkọ ẹ̀ lásán ìjayà ni fún Boko Haram. Ọlọ́mà fún wa nílẹ̀ títí wa náà, ṣùgbọ́n ìjà mọ̀ wúlò ẹ̀. Kàkà bẹ́ẹ̀, ọ̀tẹ̀ mà lọ́ tún dì mọ́ Sunday Igboho. Ogun mà ni wọ́n tún gbé dìde.
Mo rí fídíò màmá àgbàlagbà kan, ṣùgbọ́n èmi ò ní sọ anything with reason, with reason. Ṣẹ́yìn ẹ̀yin tẹ máa ń pèpè ìbànújẹ́ kiri underground yẹn, ẹ ṣáàjọ, tẹ bá ti ń kó àwọn èèyàn mọ́ èèyàn, ẹ máa yọ mí kúrò ńbẹ̀ o. Èyí tí ò bá ti fẹ́ rí ìbínú Ọlọ́run, tẹ bá ti ń kó gbogbo media pọ̀, tẹ ti ń sọ wọ́n lóko, ẹ jọ̀ọ́, ẹ yọ mí kúrò ńbẹ̀ o, ẹ yọ mí kúrò ńbẹ̀ o. Mo fi Elédùmarè bẹ̀ yín o. Tí n bá gbé picture Sunday Igboho, mo gbé, mo fi ń dúpẹ́ fọlọ́run ni. Ohun tí àfi ní rí Sunday Igboho mọ́, Ọlọ́run ní jẹ́ kó dé bá wa. Mi ò dẹ̀ sí nínú àwọn tó lọ́ bímọ Sunday Igboho. Bí mo ṣe wà yìí, mo lè ṣe 2-3 months kí n má bá òòṣà sọ̀rọ̀, àfijọ́ tó wọn kọ́kọ́ bá kọ̀ wù pé ó tó jọ́ 3 tí mo gbúrò ọmọdé, tó bá message mi, ẹ ṣé bàbá mi, ó tán. Èmi ò sí nínú àwọn tó máa bọ́ta. Mo ṣẹ̀ṣẹ̀ bá gbọ́rọ̀ sọ̀rọ̀ tán sí ni. Kódà èmi àti ẹjọ́ ṣe ẹjọ́ jẹun lórí fóònù ni. Mi ò sí lára wọn o. Ẹ̀yin ìyá kan tẹ máa ń pè kiri, mo receive ẹ̀yin àwọn voice note ẹ̀yin ìyá kan, ṣùgbọ́n mi ì ní gbé síta látara bó ṣe dé ọwọ́ mi, mi ì ní play ẹ̀ síta. And I give thanks to God pé ẹ̀ dárúkọ mi níbẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń kó gbogbo àwa media Yorùbá papọ̀, mo fi orí àwọn ọmọ yín bẹ̀yìn, ẹ máa yọ Lady K kúrò o. Mi ò ní mo pé o, ẹlẹ́ṣẹ̀ ni mi o, mi ò ní innocent ni mi o, mi ò ní mo mọ̀ wá wò, ṣùgbọ́n ẹ máa yọ mí kúrò o, nítorí pé kí ni ó máa ń dùn mí tó bá ti ní ẹ àwọn media Yorùbá Nation tó bá ti kó mi pọ̀ mọ́ àwọn tó ń ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà tí mi ò pẹ̀lú wọn, ó máa ń dùn èmi o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ̀yin màmá ìlú òyìnbó tẹ máa ń ṣe kíní ẹ, tẹ máa ń ju voice note ránṣẹ́ sí àwọn tó wà nílé, ẹ jọ̀ọ́, ẹ máa yọ Lady K kúrò o. Mo receive àwọn voice note yìí o, but ẹ dárúkọ mi. Kálẹ̀ dárúkọ mi ni, màá gbé wá síta, màá wá bẹ́ èpè fún yín. Ọlọ́run gbọ́, màá bẹ́ èpè fún yín, confam ni mo sọ yẹn. Mi ò dúnkokò mọ́ yàn o, kéèyàn má dúnkokò mọ́ mi o. Tẹ bá ti ń kó gbogbo media pọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa yọ mí kúrò ńbẹ̀, ẹ máa yọ mí o. Ojú òní tí àwọn ọmọ yóò ní ṣíṣe o, àwọn ọmọ yóò ní rí bànújẹ́ o. Tí mo ti bànújẹ́ tí mo ti rí nínú ìrìnàjò Yorùbá Nation enough ju káwọn ìyá kan tún wá máa ṣe voice note kọ́ wá máa kó gbogbo wa papọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, enough is enough. A rí ara gba ọ̀rọ̀ sí jura wa lọ, a dẹ̀ nínú gbọ́rọ̀ sí jura wa lọ. Ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ yín. So ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi share ètò yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, no going back náà ni. Alálẹ̀ ó sì jà fún wa, ilẹ̀ Yorùbá máa gba freedom. Ẹ wá ra ohun mò ń tà o, ẹ wá ra ohun mò. Ọ̀tọ̀lẹ́ ọkọ̀ ṣe voice note nígbà kan pé Lady K ò ṣe kò ṣe program, ọjà ló ń polówó. Mo dẹ̀ wá wo lórí burúkú tó ṣe voice note yẹn, mo kàn ṣàánú ẹni mi bá gbé ẹ wá síta. Àtijọ́ mo ti dé látàbújá, ò fún mi ní 1,000. Bẹ́ẹ̀ ni, ó fún mi ní 1,000, wá tún wá máa complain pé program kọ́ lèmi ń ṣe, ọjà lèmi ń tà. Ṣó ló búkú ẹ ló fẹ́ bá mi bọ́ àwọn ọmọ mi ni? Àbí kí n wá ta òbò, kí n má tajà, kẹ wá gbé ringtone mi jáde? Òbò mi ò tiẹ̀ gbó kó mo ti panu dé jùkú tó rẹ̀ mi ṣe lọ́kọ. Ìwọ tó bá dẹ̀ fẹ́ fẹ́ mi, kó mọ̀ pé olówó lọ́wọ́ tó lè fi gbé bùkátà tó rọ́jọ́ tí bá ti má rì báyìí, ọjọ́ yẹn ni wàhálà mi dínkù. Ẹ́ ẹ wá ohun tí mò ń ta, mo tún ti fẹ́ bẹ̀rẹ̀ fẹ́ mi nìyẹn. Ibi eré ibi eré lòtítọ́ ọ̀rọ̀ tí jáde. Ọjọ́ tí bá ti lè ṣe kí ni, tí bá ti lè wá sọ fún yín pé èèyàn, this is my husband, wàhálà mi máa dínkù. Ẹ ní kí polówó ọjà mi bí alára mo má sinmi. Ẹ wá ra ohun mò ń tà o. Ṣe aṣọ tí mo wọ̀ yìí, bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ program, aṣọ ìfà ìgàn new arrival ni. Ẹ tẹ̀ wo iṣẹ́ wájú ẹ̀ lásán. Gbogbo ẹ̀yin mummy tẹ́ bá lo size 14, 16, ẹ bó ṣe wáyé, oversize ni fún mi. Mo kàn wá fi polówó ọjà ni. Aṣọ mi rè sálẹ̀, oversize ni. Size 12 mò ń lò. Èèyàn tó lo size 12 ò lè wọ ilé. This one is size 14, size 16. So ẹ̀yin tẹ́ bá nìdí, ó dẹ̀ ní big gèlè. Eléyìí ò ń ṣaṣọ party olúwo o, aṣọ party àwọn lọ́balọ́ba tó gbáski, tó ga nínú ayé, tó gallant, àwọn tó mú yes yes yes, kì í ṣe olóṣì èèyàn. Aṣọ party wọn lélẹ̀ ẹ́ gbàgbàgbàgbàgbàgbà. Kì í ṣe gbogbo náà ní lace, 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 lace. Àwọn àdìrẹ kan wà tó yẹ pé ibi tẹ bá wọ̀wọ̀, ọmọ arọ́ lace sẹ́gbẹ̀ẹ́. Ẹ gbàgbé òṣì, ọmọ ṣe kí ni, ọmọ arọ́ lace sẹ́gbẹ̀ẹ́. So òun rèé, ó pọ̀, ó ẹ̀ṣẹ̀ tún dé ní nínú arrival ni wọ́n. Oversize mo kó sí, mo á fi polówó ọjà ni. Ẹ má wá gbàgbé ẹ confirm confirmation. Mi ò ṣe kò gbà.
Olóríire ni mo pè kó wá wọkọ̀ ayọ̀. Olóríire, ó yẹ gbórí wọlé, gbórí wọlé, ẹ pè mí sórí aago. Mi ò ṣe kò gbà. Ṣé body cream lẹ fẹ́, àbáṣọ, àbóúnjẹ jíjẹ ilẹ̀ wa? Ó yẹ kàn sí mi lórí aago tẹ́ ń wò lójú amúhùnmáwòrán yẹn. Ẹ pè mí sórí aago, ẹ gbórí wọlé, ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ má sì gbàgbé, ẹ̀yin tẹ́ bá wà nílùú Amẹ́ríkà, ẹ̀ ní sanwó shipping, ẹ̀ ní sanwó shipping. Ah, Amẹ́ríkà ni mo wà sí mẹ́rẹ̀jẹ̀ lọ́dọ̀ Lady K, máa ṣe máa sanwó shipping, kò sí tó jọ bẹ́ẹ̀. Ẹ̀yẹn ṣáà ti Zelle owó yín ránṣẹ́, ẹ ìrọ̀rùn ló bá dé. Ẹ Zelle owó, kẹ́ send address yín sí mi, kẹ́ wá wo bó ṣe máa gbọ́jà yín wá fún yín. Wọ́n á gbé wá fún yín, ẹ̀ nígbà ẹ̀ ní san ṣíṣì, ẹ̀ ní san ṣíṣì. Àwọn ti UK ló kàn ṣe bí oní kinní lẹ́nu jọ́ mẹ́ta yà mọ́ tó kọlù wọ́n UK. Ẹ wọ́n wá gbọ́jà lọ fún wọn tán, wọ́n tún ní kó wá san custom. Anyways ṣá, bóyá fúngbà díẹ̀ ni àti lè sọ, because wọ́n ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ní UK. So ẹ má wá sórí ẹ̀ yára UK kẹ́lẹ́ ní bá mi rajà o. Ẹ wo ti Jésù mọ́ mi lára, gbà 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 gbà. Ẹ wo ti Jésù mọ́ mi lára, ẹ wá ra ohun tí mò ń tà. Mo láwọn ọṣẹ ìwẹ̀ ní oríṣiríṣi ń bọ̀. Mo ní àwọn ọṣẹ ìwẹ̀ lóríṣiríṣi. Mo láwọn red made, mo dẹ̀ láwọn tí ò ṣe red made. Ṣẹ́rí àwọn ọṣẹ ìwẹ̀, mo dẹ̀ láwọn bar soap tó jẹ́ red made. Mo ní fisible, mo ní òkè lọ́lọ́run jẹ́ ó ti ẹ̀gbọ́n ìgbà mélòó mo fẹ́ máa dárúkọ, mélòó mo fẹ́ ṣe dárúkọ? Ṣé whitening ni? Ṣé papaya ni? Ṣé skin gold ni? Ṣé carotone ni? Ṣé gutaji ni àbí koji? Mélòó mélòó mo fẹ́ dárúkọ bí ó kún bíbá ó yapa. Bákan náà, mo ní Amos White cream. Amos White, ẹ̀yin tẹ́ bá ti lo cream yẹn rí, ẹ mọ̀ pé yes, confirm cream ni Amos White. Òun ni Amos White àti tube àti serum òun lélẹ́yìí. Ó dẹ̀ wà lóríṣiríṣi. Mo ní ti papaya colour, mo ní tí ò ṣe ti papaya, mo ní wọn lóríṣiríṣi. Ẹ wo, mi ò lè ka iye cream tó wà ń bí báyìí, mi ò lè ka. Èyí tẹ́yìn bá ti fẹ́, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá tún wá mọ ìtẹ́ fẹ́ lò, tẹ́kọ̀ọ́ wípé skin yẹn ṣáà ti ṣe kí ni, ó ti fún yín ní tough time jù, ẹ ti lọ oríṣiríṣi kò ṣiṣẹ́, ẹ pè mí, máa fún yín ní ìtẹ́ máa lò tẹ́ máa ríṣẹ́. Gbogbo ẹ̀yin daddy mi, àwọn cream tẹ́yìn náà máa lò tára yín máa jáde, bó dẹ̀ jẹ́ ọṣẹ ẹ̀wẹ̀ lásán ni, òun lélẹ̀, Lady K made lélẹ̀, ó ṣá prapra soap, ó ṣá prapra. Yẹn ṣáà ti pè mí pé fẹ́ra ó ṣá prapra soap. Ṣẹ́ránṣẹ́ tẹ̀ ń wò yìí, ó ń ṣiṣẹ́ fún dark knuckle, ó ń ṣiṣẹ́ fún dark spot, ó ń ṣiṣẹ́ fún face burn. Ẹ̀yẹn ṣáà fi scrub ẹ̀ kó tó di pé ẹ máa lọ wẹ̀. Ẹ fi scrub ẹ̀ kó tó di pé ẹ máa lọ wẹ̀. Èyí tẹ́ bá fi scrub yẹn náà ní kẹ́ lọ fi wẹ̀. This is the small size, this is the medium size. Mo tún wá ní big one. Èyí tẹ́ bá fẹ́ big size tó tún tóbi, mo ní. Ṣẹ́rí big size yẹn kì í ṣe tẹnu, 5 months ẹ ṣì ń lò, 5 months ẹ ṣì ń lò. Eléyìí bó ṣe mọ ní kékeré yẹn, ṣì máa lo 2 months, á jẹ́ bí idán tó confam. Ẹ lò ó kẹ́ ríṣẹ́, kẹ́ mọ̀ pé rere lolúwa. Tẹ́ bá tún wá fẹ́lẹ̀, tó bá jẹ́ pé whitening organic soap lẹ fẹ́, ìyẹn náà tún wà available o. Tẹ́ bá fẹ́ skin success cream, ó wà. Ẹ fẹ́ after cream, ó wà. Ẹ fẹ́ àwọn face cream morning and night, ó wà. Eléyìí tẹ́ ẹ wò lọ́wọ́ mi sìn, ọṣẹ ìwẹ̀ ni pẹ̀lú serum. Ẹ máa fi mix ẹ̀ ni. Ṣe rí serum yìí, tẹ́ bá ti já ọṣẹ yẹn, ẹ dà sínú ẹ̀kẹ́ po papọ̀. Ó kábíyèsí o, ẹ má lọ wá o. Ẹni tó bá ti fẹ́ funfun, ẹ má try ẹ̀. Òun lélẹ̀, òun ní confam ni, confam ni ọṣẹ tó wà lọ́wọ́ mi náà. Mo ní àwọn ọṣẹ ajẹ́bíidán tó confam lóríṣiríṣi. Bákan náà dẹ̀ ni mo ní àwọn face cream 2 in 1. Ṣe rí face cream eléyìí, ó ní serum nínú, morning and night ni. Èyí tẹ́ máa lò láàárọ̀, èyí tẹ́ máa lò lálẹ́, ó wà. Mo dẹ̀ láwọn ní 5 in 1, 5 in 1 náà, òun náà wà. Mo bọ̀, mo fẹ́ gbé wá ní o. Cream ti ẹ̀yà apá mélòó mo fẹ́ polówó. Ẹ wò, ṣé gbogbo àwọn bíbá yìí face cream mi, mọ̀ bóyá ẹ rí mi, ó dà pé ẹ rí mi. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n wá gbé, ẹ jẹ́ wá gbé kámẹ́rà yẹn wá. Face cream yapa lóríṣiríṣi. Ṣáà gbogbo bíbá yìí, gbogbo section face cream ló kún bẹ́ẹ̀ lóríṣiríṣi.
Làwọn face cream tó wà ń bẹ̀, and gbogbo àwọn face cream yẹn ló wà pa. Ẹ wo eléyìí sìn, morning and night ni, morning and night ni face cream yìí. Eléyìí lẹ máa lò morning, eléyìí lẹ máa lò ní night. Alẹ́ lélẹ̀, àárọ̀ lélẹ̀. Ẹ lọ lò, kẹ́ wá wo bó ṣe máa ṣiṣẹ́ sí. Ẹ mọ̀ pé yes. Ẹ̀yin tẹ́ bá ti lórí, ẹ kọ sí comment section fún mi, ẹ kọ sí comment section káwọn èèyàn mọ̀ pé yes, confam ni. Another one tún lélẹ̀. Face cream pọ̀, ó ya pa. Mélòó mo fẹ́ polówó fún yín? Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́. Ó ní cut your coat according to your size go gbẹ̀yìn. Òun ní ẹ̀yin tẹ́ bá ti lélẹ̀ náà rí, ẹ kọ sí comment section fún mi. Ṣe ti rí báyìí? Ọ̀kẹ́ screenshot ẹ̀, kẹ́ lọ wo bó ṣe wà active sí. Ẹ lọ Google ẹ̀, kẹ́ lọ wo bí ṣe ṣe rí. Ẹ mọ̀ pé yes, confam, confirmento. Apá àti òṣì ẹ mi ní mọ̀fọ́ fún yín. Ẹ wà àwọn eléyìí náà báyìí sìn. Ẹ wo face cream tẹ́ ń wò yìí. Tẹ́ bá gbọ́ pé atátó iyọ̀ ọ̀dùn kò ju kónkóló báyìí lọ, kónkóló náà ni. Ṣé wá bó ṣe kónkóló yìí? Tẹ́ bá ń gbọ́ small but mighty, òun ni face cream tẹ́ ń wò yìí. Small but mighty, òun ni face cream tẹ́ ń wò lọ́wọ́ mi. So ìyẹn náà ṣe kí ni, ó wà available, ó wà available. Òun ni, because ó lè jẹ́ kí orange ẹlẹ́tì lórí títí ní 5 days ní 5 days ní kójú yín kó ṣe kí ni, kó glow, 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 kí gbogbo ẹ máa ṣe bìsàbìsà bìsàbìsà. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹni inú bá ń bí pé mò ń polówó, ẹjọ́ ẹ má bínú o, ẹ má bínú o. N bá fi account number lẹ́yìn ẹ̀ ní fowó sí o, àwọn ọmọ ó sì jẹ. So gbogbo ẹ ló wà ń bí báyìí. A tún láwọn oríṣi míì lóríṣiríṣi face cream. Eléyìí náà gbẹ̀yìn. Eléyìí tẹ̀, I have the oil, I have the lotion, I have the serum. Ṣẹ́rí cream tẹ́ ń wò yìí, àwọn tó ti lò ó, àwọn ni wọ́n lè ròyìn ẹ̀ fún yín. Ajẹ́ bíi dán ni, ó confam dáadáa. So serum ẹ̀ wà, set ẹ̀ wà. Bákan náà kẹ̀dẹ̀ nìyí, guta glow, ìyẹn náà wà. Gbogbo ẹ ṣáà wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ó wà. Gbogbo nìṣe ti dé padà. Ẹ̀yin tẹ́ bá nídìí gbogbo nìṣe, a ti ní gbogbo nìṣe padà ní store. Ẹ̀yin tẹ́ bá ń wá gbogbo nìṣe, ó ti dé padà. Bákan náà, àgúnmu diabetes ti tán, ó ti tán. Mi ì dẹ̀ fẹ́ gbowó lẹ̀ lọ́wọ́ anybody because dọ́là yẹn ti wálẹ̀. So ẹ̀yin tẹ́ bá ní ìdògùn diabetes, ẹ kàn pè mí, màá fún yín phone number wọn, kẹ́ order ní Nàìjíríà, tẹ́ order ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá nídìí ìgbín, ó wà. Nylon mọ́mọ́ yóò wà, clove, oyin, àdí, ọṣẹ dúdú. Tẹ́ bá nídìí ọṣẹ dúdú, ó wà. Gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, ó wà ní Lady K African Store. Ojú òní ti wà mí ní wá wá tì. Bó dẹ̀ jẹ́ ẹja náà ni, bó jẹ́ ẹ̀fọ́, ẹ̀fọ́ gbígbẹ, ẹ̀fọ́ úgú gbígbẹ, ó wà available. Ẹ̀yin tẹ́ bá wà tó ṣe, tẹ́ bá fẹ́ ra ilá, ilá wà, ewédú wà, fresh ilá ó wà lọ́dọ̀ Lady K, ewédú ó wà, gbogbo lòwò ní Lady K. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ ò ní rí. Iṣu box ó wà, gbogbo ẹ̀ nǹkan tẹ́ bá ti wá, ó wà níbẹ̀. Ẹ máa bọ̀ wá síbí. Edé lílọ̀ kò gbẹ́yìn, ọṣẹ àánú, arọ́bí, ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, ojú rere, owó kíákíá, ọṣẹ aṣínà, gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Tẹ́ bá ń gbọ́ pé ó pé síbí, ẹ má wulẹ̀ ṣe wàhálà kiri. Ẹ̀yẹ́ kan pè mí, ẹ place order: mo fẹ́ nǹkan báyìí, mo fẹ́ nǹkan báyìí, mo fẹ́ nǹkan báyìí. Màá bá yín send ẹ̀ síbi tẹ́ bá wà. Ẹ send location yín, màá send ẹ̀ sí. Tó bá dé jẹ́ pé ẹ fẹ́ drive wá ní, parking space wà níbí báyìí. Kí ló ń ṣẹlẹ̀ yìí? Ẹ okay now, Bàbá Fálànà ti fẹ̀sùn kan Ali Modu Sheriff, ọ̀nà sponsor Boko Haram. Okay, a ní gbogbo ẹ̀ náà làṣírí máa tú pẹ̀lú sùúrù. Gbogbo ẹ̀ làṣírí máa tú, àṣírí gbogbo wọn ò ní bò lágbára ọba tó dá ayé àtọ̀run. Ẹ ọwọ́ pálábá gbogbo wọn máa ségi ní one by one láṣẹ Èdùmàrè. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin tẹ́ bá ti fẹ́, ẹ pè mí bẹ́yẹn, ó wà. Ó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan ọfà náà ni tẹ́lẹ̀ lò fún ọfà, ó wà. Bó dẹ̀ jẹ́ tùràrí àdúrà lẹ bá fẹ́, ó wà available. Ojú òní tí wàá mi ní wáyé tí ó dàbọ̀.